Mẹ́ta. Ìyá ń tó tún gbé mi débi lẹ́ni nípa ọ̀rọ̀ àjọsọ wa ni mo tún ní kí n tó wá padà wá rí yín. Tẹ́ ní kí n mọ̀ ṣe sùúrù, kí n mọ̀ ní sùúrù. Ìyá, gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tájọ́ ń ṣàgbàro nínú ìlú yìí, wọ́n ti ń rọ́wọ́ rí báwọn tèmi ṣe á jẹ́. Tẹ́ ní kí n mọ̀ ṣe sùúrù. Ìyá yìí lè ṣe sùúrù mọ́. Ó ti sún mi, mo fẹ́ lówó lọ́wọ́. Owó tí ń dẹ́rù bòṣì, mo fẹ́ ní lọ́wọ́. Ẹ̀yán ní tí sùúrù bá pọ̀ jù, ìmọ̀ sọ ní dàgọ̀ ni. Ìyá ẹ dákun, mo mọ̀ kẹ́ ẹ lè ṣe, mo ṣe tọ̀ yín wá.
Wo n lè ṣe o, ṣùgbọ́n ìmọ̀ ṣe àwọn àjò kéékèèké kan fún ọ tó o fi lówó lọ. Bàbá mi tó bí mi tó jẹ́ ọ̀dọ́ Ọ̀rúnmìlà, ó ti sọ fún mi kó tó di pé ó jáde láyé pé nǹkan tó bá ti fẹ́ fagídí gbà lọ́wọ́ mi gbọ̀ngbọ̀ngbọ̀n kí n mọ̀ ṣe.
Ìyá, ìyìn ní sùúrù kankan mọ́. Ẹ fẹ́ gbọ́, mo fẹ́ ṣoògùn owó ni.
Oògùn owó?
Bẹ́ẹ̀ ni.
Kí n lè ṣoògùn owó fún agbọ́ o. Ìtàn kan ń bẹ tó ṣẹlẹ̀ nù ìlú wa tó sì ṣẹlẹ̀ sí ọba ìlú wa lọ́jọ́ òun àná, yín ọba Adéjọjú ní ọjọ́ òun àná tó lọ fagídí tọrọ ọmọ lọ́dọ̀ èṣù. Yín wàá sọ̀tàn fún ọ lónìí, ó yá tẹ̀lé mi kalẹ̀.
Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú ogun ló pa kíkanjú, ikú odò ló pọ̀ òmùwẹ̀, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Mo lè wí, mo lè sọ, mo lè sọ, mo lè wí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú orí kẹ́nu má ṣe kó bá mi. Ẹ̀wẹ̀ ẹni tí a wí fún, ẹ̀wọ̀n ọba aláìgbọràn, àwífọ́ba Adéjọjú o, ó kọ etí ikùn o. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àfọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí fún gbọ́ àfọ̀ ìgbà ó ṣe kú pa ní o. Mo lè wí, mo lè sọ, mo lè sọ, mo lè wí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú ogun ló pa kíkanjú, ikú odò ló pọ̀ òmùwẹ̀, ilé ayé rẹ̀ abẹ́ orí kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú ogun ló pa kíkanjú.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi,
Yèyé o.
Ṣé ẹ rí i pé mo pe ìpàdé pàjáwìrì? Ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ọba Adéjọjú ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ àwọn èmèrè agbede méjì ọ̀run òun ayé.
Ṣe rí ọba Adéjọjú, ó wá bá wa ní àárín agbede méjì ọ̀run òun ayé, ó bá ràn lọ́wọ́ wa. Ó ní òun fẹ́ ọmọ. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ pé àwa èmèrè agbede méjì ọ̀run òun ayé aláàánú ni wa.
Bẹ́ẹ̀ni yèyé.
Nítorí náà ni mo ṣe ní kí n ránṣẹ́ pé Iyùnadé àti ìwọ ọkọ rẹ̀ yìí, ìwọ Síkún, wípé kó bá mi jọ kó yọ̀ǹda rẹ̀, kó jẹ́ kó lọ bá ọba Adéjọjú. Mo fẹ́ rán lọ ilé ayé kó lọ ṣe ọmọ fún ọ, ó tù nínú. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé aláàánú ni wá o, àwọn ò sì kì í gbọ́ kí èèyàn kan kó bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa ká má ṣe fún wa. Torí rẹ̀ mo fẹ́ jẹ́ kó bá mi fọwọ́ tẹ̀, kó rán lọ, kó fọwọ́ sí i, àbí kí lórí sí i.
Tọ́ yèyé o.
Iyùn adé ò lọ torí pé wíníwíní la jí tàbá wọn sáré orí ọkọ sọkọsọkọ láti bá wọn pété ìjìgbà ilẹ̀ adífáfẹ́ èso adé tó lọ lọ lè bá balẹ̀ ayé sọ̀rọ̀ èso adé ò bá balẹ̀ ayé sọ̀rọ̀ kó káàbùkù àbùkù lórí ìtàkùn àjọwọlẹ̀ sí lórí torúkọ yóò lọ yóò sì bọ̀.
Àbí ìwọ náà yan adé sọ̀rọ̀ lé.
Ibi ẹnu bá mi dèrè o, kẹnu má jẹ́ kó bá mi. Ẹnu má pa mí o.
Kí ló rírò lórí gbogbo ọ̀rọ̀ mi tí n ti bọ̀ sọ láti bá?
Iyùn adé, àbí ó ọmọ pò rẹ́nu ìlú yìí ni wo pò rẹ́nu ìlú ìkọ̀ wo pò mi. Ọmọ ọlọ́lá ni ọ́, ọmọ bọ̀rọ̀ kìnìún sì lèmi. Bàbá jọ kọ́lá yọlá ajẹ́pọ́lá di púpọ̀ nù. Iyùn adé, ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Bó o lorúkọ rẹ náà? Àjàgbé àbí? Dúró ná, sóò mo pè mí láàrin ìlú yìí?
Ẹ mo mọ ọmọ bọ̀rọ̀ kìnìún, ọmọ ọlọ́lá.
Lẹ́nu rẹ̀, wọ́n fẹ́ fi mí ṣàyà. Aya kọ̀, aya ni, àjàjà ò sí.
Iyùn adé, sì mọ̀ wo, sì mọ̀ wá wò, ìfẹ́ rẹ̀ ní pa mí bí ọtí o. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ náà tiẹ̀ kọ́kọ́ wò mí, ọmọ ọlọ́lá ni mí, ọmọ ọlọ́lá ni ọ́. Kájọ kọ́lá yọlá, kọ́lá ó di púpọ̀, ká sì mọ̀ fẹ́ra wa. Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ o. Iyùn adé, mo nífẹ̀ẹ́ rẹ.
Fẹ́ kọ̀, fẹ́ mi, wọ́n nífẹ̀ẹ́ mi.
Iyùn adé, ẹ mo nífẹ̀ẹ́ rẹ. Ó dénú ọkàn mi ni, tó bá dénú ọkàn mi, ó mọ̀ pé
tí mo rí òrí ni.
Iyùn adé, Iyùn adé, ah, hey, àbẹ́ ẹ̀wà gbà mí ní sìyàn sẹ́nà kò Fúlàní kọsẹ̀ ẹ̀jẹ̀ yọ̀ ń bẹ̀ nítorí ayé ṣe máa ń wàrà ọ̀run náà. Dákun, dúró lọ.
Ogún mọ̀ gbé bọ̀.
Ṣé sọmọ wípé bó ṣe ń wo Iyùn adé, aya ọ̀rẹ́ mi ni àfẹ́sọ́nà rẹ̀? Sọ pé bí kábíyèsí ṣe wà mẹ́sì wà, mo ò lè bọ́kùnrin mọ́ tí wọ́n ikú wọn ò sì bá kú nù. Tí kò tí mo sọ ti yọ báyìí nísìn, tí wọ́n bá sì lọ kú pẹ́rẹ́, ọ̀rẹ́ mi ní ọjọba. Wọ́n lèmi bá ti jọba nísìn, èmi ọ̀dọ̀ rẹ̀ ọba. Dákun, sọ wá fẹ́ ba ayé rẹ̀ jẹ́ ni wọ́n náà àbí sọ pé àwọn tó yẹ kó ọ̀fẹ́ àwọn lórí tẹ̀sí tó gbágé ní ẹ fi dirun. Ìwọ náà wòrú eléyìí tí ó sì nǹkan láyà tó kọ ìgbẹ́ kan lè pẹlẹbẹ o, ó sì mú lọlé. Ẹrú ni ẹrú nìwọ náà. Ẹ̀yin méjèèjì ẹ sì jọ ṣẹrú, ẹ sì jọ ṣẹrú kọ ẹrú ọwọ́ àmọ́ ìràngbẹ́ bá bímọ rẹpẹtẹ. Olórí burúkú, olórí pẹlẹbẹ. Dákun, Eyín adé, ọ̀nsẹ́ mi o, ọ̀nsẹ́ mi o. Kíló kíló, dákun dákun, kíló àwọn lọ́dọ̀ àwọn olórí burú yìí ará dáadáa yìí.
Wọ́n bínú jàre. Ṣèbí mò ń kọjá lọ tí wèrè ara rẹ̀ fi pè mí.
Àwọn ọkọ rẹ̀ náà ni ọ̀dà ọ̀yá ẹ máa jẹ́ ń wò. Àárín ẹ̀rín lẹ́gbẹ̀ẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ olórí burúkú, olórí burúkú ni ègbí.
Kíni?
Adákun, inú bẹ́ẹ̀ wúlò fẹsẹ̀ kalẹ̀ sí yóò polówó rẹ̀ jẹ́.
Àbúrò lórí Tó ṣe dàbí ìgbà tó náà kú kòkè.
Kí ló ṣe? Bí ṣe ń lọ àlàpàlẹ̀ ìyá rẹ̀ ó ti ró àdélé bá Ìjà máa lọ jàre.
rí. Báyìí
Adigun. Ọlọ́run sọ bọ́lọ́dà.
Èmi àti Fọlọ́nṣọ́ fẹ́ jáde.
Ẹ wá, ó tiẹ̀ dáa, Ọlọ́run ló ní rántí ní.
Ìyá mi ọ̀gẹ̀dẹ̀ tí a pọ́n mi.
Ọ̀hún ọ̀pọ̀n. Ọ̀pọ̀n.
Nígbà tí ìyá mi ò fún mi lọ́gẹ̀dẹ̀ sọ́wọ́ àsùnmọ́.
Táwọn gẹ̀dẹ̀ gbà ń lẹ́nu nítorí Ọlọ́run. N ò sì torí olókùú sùn kọ. Jẹ́jẹ́ mi mọ kọ́ gẹ̀dẹ̀ ẹ̀ta tí mo ní wọ́n jẹ. Tẹ́ ẹ wá fẹ́ pín mọ́wọ́. Àbí ń jẹ́ dáàmú ìtẹ́mù.
Ìyá mi, ṣe èmi wá lálejò, ṣé bó lálejò?
N ò wí báwọn, n ò pé tó n ò pẹ́ nìkan kan lálejò, kò sálejò nù yín, mo fi pòwe ni. Ọ̀dà báwọn fọlọ́n sọ ọ̀rọ̀ èkejì rẹ mo fẹ́ sọ. Àdìgún, ìjọ Àdìgún mo fẹ́ fi sọ̀rọ̀. Sọ́dà kí n máa bá Àdìgún sọ̀rọ̀ pẹ̀lẹ́nu mìíràn. Àti bíjọ́ mẹ́ta mo ti wà lórí ọ̀rọ̀ yìí o. Mo níbi tí ọmọ mi ti ń rè yẹn ẹ̀kọ́ níbi tọ́wọ́ pẹ̀rẹ̀ mi. Èmi ò sì wá wàhálà. Òye sì làgbà wò. Tọ́rẹ́ ni ó wẹjú lẹ̀rù ń bà. Mo lọ́mọ ọba tí ń tẹ̀lé kì í ṣẹrù rẹ̀ kò lè fẹ́. Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Kọjá mi ń bẹ̀ kọ́ padà lẹ́yìn ọmọ ọba. Kójọ́ ọmọ ọba wọ́kọ̀ tiẹ̀ síwájú, kó náà wáyàwó tiẹ̀ síwájú. Ọ̀hún epo ni àbá ìrora. Ọmọbìnrin wo ni ó kọnu sínú ìlú yìí? Ṣé kò dáa tó lọ́mọkùnrin ni? Tí ó tiẹ̀ tún gbọ́pọ̀ mọ̀ ìyálóde ni. Kàkà kẹ́kẹ́ ọmọdún bẹ̀ tapá ti tán yàrún bẹ́ẹ̀ ni. Mo ní kọ́ wáyàwó mi. Ọ̀rẹ́ rẹ̀ fà kékọ́ rí o. Tí bá sì ń bá sọ̀rọ̀ tó bá lóun ò ní gbọ́, kọ́mọ̀jẹ̀ fẹnu òdì sọ̀rọ̀ sí òun. Torí èmi mọ ọmọ tí mo rí o. Èmi mo súnmọ́ ààfin o. Mo mọ ìfun àtẹ̀dọ̀ ààfin o. Mo mọ̀ bú wọn, mo sì mọ̀rọ̀ wọn o. O ò lè fẹ́ ọmọ ọba o. O ò lè fẹ́ ọba ń bá sọ̀rọ̀ níbi tí bá ti gbọ́ kó já mi ń bẹ̀ o.
Ẹ ìyá mi, ó ti tó bí ijọ́ mẹ́ta tẹ́ ti sọ̀rọ̀ pé n ò lè fẹ́ ọmọ bá n ò lè fẹ́. Ṣé bí yóò sá nídìí? Àwọn àgbà náà sì pa lóye pé bí ò nídìí obìnrin kan kì í jẹ́ kúmọ́lú. Kí nìdí ibẹ̀ gangan, ẹ sọ fún mi kí n mọ̀.
Ṣé dandan ni kò mọ̀ jí ni? Àbí gbogbo aṣọ lèèyàn sá lóòrùn? Èmi tí mo lóò lè fẹ́ yìí mọ́ tí mo rí ni. Wo jẹ́ ń sọ kankan fún ọ o. Kán bíyàn lé ọlá òpè ó jẹ́ ni ọlá o. Torí pọ́njọ́ ọmọ ọba kò túmọ̀ sí pé ó ti wá jẹ́ ọmọ èèyàn pàtàkì láàrin ìlú, ọ gbọ́dọ̀ fẹ́ o. Ntọ́kù lẹ́yìn ẹ̀fà ó jòjé lọ o. Ò ní sórí burúkú o.
Ẹ mọ nǹkan ìyá mi, ṣe rí ọ̀rọ̀ Àdìgún àtọmọ ọba? Ẹ òkú ọdún 3 ti kúrò lálejò sàárè. Ṣé mo ti ń bọ̀rọ̀ fẹ́ wọn ìbọ̀ ó ti pẹ́. Ìfẹ́ ò sí ìdílé kápẹ́ tọ̀, ó ti bọ́ tó báyìí o, kákan gé lójijì. Ṣé mo bí ọ̀bẹ̀ sá nídìí ẹ ṣé ìdílé iṣẹ́, a sì ń béèrè kí ní ìṣẹ̀lẹ̀, kí ní ìṣẹ̀lẹ̀ kẹsàn-án ẹ̀kọ́ ẹ̀ sọ fún àyà mi.
Dákun jẹ́ ń gbárò oje, egun rọ́wọ́ ní wọnú egun ó ti lóyún fún ni. Àbí mo ti rèé dáná. Má sọ̀sọ́kùsọ lẹ́nu, mo fẹ́ràn rẹ ju ń tọ́ ń sọ yìí lọ o. Bọ́ bá sì mọ̀ pé o nífẹ̀ẹ́ sí i, lọ mú ti ẹ̀kọ́ fẹ́.
Àyà mi á jẹ́ ìjẹ́ fún ara wọn.
Bọ́bá tí wàá mọ̀ pàdé èyí jẹ́ fún ara wọn, ibi tí mo fọwọ́ sí ni kò fi sí. Kọ́ ọbẹ̀ mi bá sọ̀rọ̀ ibi tí bá ti gbọ́.
Ọ̀dà
Ọ̀rọ̀ rírọ̀ kankan ò sílẹ̀ mọ́ kọ́lọ́ tó wọ́n jẹ́ ń bọ̀ ọjà. Bọ́bá mọ̀ pé o ní fẹ́ǹtì ẹ̀rẹ́ fẹ́.
Ìyá mi á jẹ́ ìjẹ́ fún ara wọn.
Ẹ̀yìn bọ́dí ọ̀bá tí wàá ní jẹ̀ fún ara wọn bí mo fọwọ́ sí ni ká ẹ fọwọ́ sí. Bọ́bá mọ̀ pé o nífẹ̀ẹ́ sí ti ẹ̀rẹ́ fẹ́. Àdìgún ò ní fẹ́ ni mo wí fún wọn. Ò ní fẹ́ ni mo wí fún wọn. Òótọ́ ọ̀rọ̀ nu alákànlọ́wọ̀ lórí ẹni lórí lórí ń ta. Mo sì à ń wíru òun wíru, ṣé dandan ni? Àbọ̀bí ìtàn.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àfọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí fún gbọ́
Báwọn tiẹ̀ bá fẹ́ ní sẹ́kọ̀ọ́ ní dúpálẹ̀ orí ọjọ́ sọnù.
Ẹyẹ tí bá nínú gbọ́ gbọ́dọ̀ ké.
àfọ̀gbà ó ṣe kú pa.
Ẹyẹ tó bẹnu kó bá ké. Ọ̀run gèrè, ọ̀run gàgà. Ibi bẹ́bọ̀ pínpín ni mo pín, ẹ̀là ni mo kú jágí kàkà. Mo jí lónìí, mo jí dẹrù ogun nù. Mo ti gbé tapá fún apá, mo ti gbé tọ̀tẹ̀ fún ọlọ́dúnṣe. Igbó òní kéré kọ́mọ yẹn ni àjà òní jù kí tí gbó ti jọ mọ́mọ́. Yèyé mi àtàrí ògùn ọdẹ ta sínú gbó ìgbérin lẹ́bípa. Ẹ ta sáàrin ọ̀dẹ̀ ìgbẹ́ bọ́ lẹ́bípa. Ó yẹ tara sasa kẹ wá sáì má gbẹbọ tèmi lónìí o. Egbò olóyìnyìn ojú 16 ló dé, gbogbo ara ló fi rúgbára bí ajere. Ètùtù ní kásá ìgbà, ètùtù ní kásá ìgbà. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ọmọdé ní bẹnu agídí igbó kígbe gègé ó dáká máa lẹ́nu. Ẹ̀yìn ó wá dáa bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà tí kọ́ lé ọ̀run bọ̀ wálé ayé. Ó ní Ọ̀rúnmìlà ọ̀tá níwájú níwájú lọ ká foró sí ti pani. Ó ní Ọ̀rúnmìlà ọ̀tá lẹ́yìn ó lẹ́yìn là kékeré fífi jà. Ó ní Ọ̀rúnmìlà ọ̀tá láàrin ó láàrin ò máa rí tọwọ́ ti jà látẹ̀gùn Ṣàngó igbó nígbó kékèsè. Ọlọ́nà gbogbo fún à àṣẹ tí ń bẹ lẹ́nu ká. Kó mọ sáré tètè kó mọ bọ̀ àṣẹnu mi. Ọ̀rúnmìlà lanu kótó. Ó ní tó bá dodo, ó láwọn abigbá à ń bẹ lódò tó gbọ́ lómi mú lọ. Ọ̀rúnmìlà wá fèsì pé ó lọ dìmùlẹ̀, wọn ní tó bá dìmùlẹ̀ dìmùlẹ̀. Ìtí mo wí lónìí o, kárọ̀ ọ̀rọ̀ mọ́. Ètùtù yìí kàṣà ìgbà kẹbọ ó fín kẹbọ ó dà ó dálùjọ ọ̀hún. Ẹ̀yin tó láyé ìbà, ẹ má ṣá ìgbẹ́bọ tèmi lónìí o. Ẹ̀yin ìyá mi oṣù mọ̀fìà, apanimọ̀rògún olókìkí òru, ẹjọ́ fín ẹjọ́ ó dà o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Èmi ojú pọ́n kókó má fún àrẹ̀mọ́ di gbòlúgi kankan gbà bójú kókó bí èso bẹ́ẹ̀ pé mi ọlọ́rọ̀ má di gbàbọ́ lọ́wọ́ ẹni èmi ojú pàṣẹ kẹrẹmọdé ògbéná omi tútù yóò yan sàrà ìsàrà yìí. Ẹ bọ́ mi kásá ìgbà.
Ẹnu máa pa mí o. Ikú ògùn ló pa kíkanjú, ikú odò ló pọ̀ òmùwẹ̀. Ilé ayé rẹ̀ àbẹ́ orí kẹ́nu má ṣe kó bá mi.
Ṣé irú ẹ̀kọ́ tí ìyá tiẹ̀ mọ́ jẹ lélẹ̀? Aago kan ọ̀sán olórí ibú igi tó ń gbé àròwò rẹ̀ gbẹ́bọ sí kò ní í dáa fún ọ bó o ṣe ń lọ ẹbọ rẹ tí ó fi kò mọ̀ pé igi dóngóyàrò gan ìjẹ́ ẹ̀kọ́ tó yẹ kó gún yẹn fẹ́lẹ́fẹ́lẹ́ kó wá sí kó sì pọ̀ tó báyìí kó fẹ́ràn ìgbẹ́ sí kó wá gbé fún wọ igi dóngóyàrò kọ́ jẹ. Ó wá ní ìyá àwọn èmi tí ń bọ ọjọ́ ìyá àti bàbá rẹ lójú olórí burúkú lòun àrẹ̀mọ dìgbòlugi kò jẹ́ àrẹ̀mọ ọba mọ́ àrẹ̀mọ dìgbòlugi wèrè ń jẹ́ ló sì orí. Ṣé ẹ̀kọ́ tí olórí burúkú tó wá gbé fún ìyá rẹ̀ orí àwọn ìyá rẹ̀ ò mọ̀ àbúrò.
Sílùú kan ọba pẹ́pẹ́sẹ́ ọba ìlú kan ní béèrè nǹkan kan o. Bí ìlú ó bá parun kó parun, iyùn adé ṣe pàtàkì sí mi ìyá.
Sórí kó o fọkàn balẹ̀, ó sèmi náà káyéfì iyùn adé tó yóò lọ kó bọ̀ wéré, ṣùgbọ́n tàtí wéré ń tèkúté lé.
Bẹ́ẹ̀ ni ìyá.
Sórí àsùnparadà báyìí ó ní ti di àjà.
Bẹ́ẹ̀ ni.
Tàtí wéré o kò jẹ́ wa ní ho. Iyùn adé o. Ẹ̀kíní rẹ̀ rèé o. Iyùn adé o. Ẹ̀kejì rẹ̀ nù. Sórí ẹ̀kẹta báyìí, nítorí kóṣẹkóṣẹ báyìí òun ní tìlákọ̀ṣẹ́, bí n bá pè ọ́ kò jẹ́ mi ní ho. Mo ní iyùn adé o.
Lọ lọ mo lálàá lóru mo máa sọ báyìí. Lẹ́ẹ̀ni kò burú jẹ́ n pàrọ̀ aṣọ ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn. Bá mi ń fẹ́ lọ́wọ́ Àdìgún. Ó Àdìgún tó yẹ kó tí ì lọ ní ìsìn.
Fúnṣọ́, Fúnṣọ́.
Òun dá yín lóhùn.
Kí ló mú ọ?
Tó mú mi, mo fẹ́ dẹ Àdìgún mọ́lẹ̀, Àdìgún ọ̀gbọ̀dọ̀ tí ì lọ.
Gbẹ́nu rẹ sọ̀rọ̀ bó jẹ, sọ̀rọ̀ pé iṣẹ́ kan ni mò ń ṣe fún ọ nínú ilé.
Ẹ ní sùúrù òjèrè.
Sọ̀rọ̀ pé bó ṣe ṣe ní látẹ̀kanu, ó yẹ kí gbogbo nǹkan tí mò ń.
Ẹ wò.
Ọmọ kọ́mọ lọ fẹ́ yà o.
Ẹ tiẹ̀ tí mo bẹ́ẹ̀ ṣe yá kòtò nǹkan níbi inú bá mi. Sẹ́ni mo ṣe ń lọ lẹ́yìn sẹ́ni omi, mo fẹ́ lọ mú ẹ̀mí fún sọ ẹ̀ Àdìgún kọ́ mọ́ bá.
Èyí ò lẹ́ oúnjẹ kó wọnú lẹ́ fún mi oúnjẹ kí n ṣe tí wọ́n ṣe fún ọ.
Ẹ wá fà mí.
Fúnṣọ́.
Èmi tí mo ti lọ.
Fúnṣọ́.
Èmi tí mo ti lọ.
Ọmọ kọ́mọ mà lọ́mọ yìí. Tó ojú rẹ̀ ọjà ilé ló ń bọ̀ wá bá mi.
Adigun. Adigun.
Ta ni o?
Rọ́lákẹ́, Sẹ́wà, ẹ̀yin méjèèjì ẹ mọ padà sáàfin.
Ìyá wa, nígbà wá ní a lọ sáàfin, nígbà bá dáàfin kí lálọ́ lè wí fún kábíyèsí bàbá.
Ẹ sọ fún kábíyèsí pé mo dé tó ń sìn.
Lóòótọ́ ni òkàrọ̀ ó le. Nígbà tá a bá dáàfin, a sì jọ kúrò láàfin gbà kan ní. Nígbà tá a bá dáàfin báyìí, àwa máa béèrè yín kí ni ká sọ fún kábíyèsí.
Ẹ̀yin ẹ wí fún kábíyèsí pé mo rí ilẹ̀ ọba lọ, mo dé tán nìsín.
Alẹ́ ò yá wa, akọ̀dọ́ méjì, alẹ́ o.
Ìyá ẹlẹ́kọ̀ọ́.
Alẹ́ o.
Ẹ̀kọ́ ọ̀rọ̀.
Lọ́nà ṣọ́.
Ẹ ń yá wa. Kí ẹ wò ó wọ̀ ó fún mi. Ìmọ̀ pé pàdé yín àmọ́ ọ̀dọ̀ bá wọn.
Ìpàdé wo?
Ìyá mi, ìpàdé tí mo rí yín bẹ̀, tí mo rí yín ní ẹ̀yìn ní àná.
Ìpàdé èwo ló ń sọ? Ṣé tọlọ́mọ ilé ta ṣe ń jẹta?
Ẹ̀yin ìyálóde àtàwọn mẹ́ta wọn tàn kàn báyìí. Bẹ́ẹ̀ ranjú wọn báyìí, ẹ wọ sọ aṣọ ọkùnrin ni, ẹ wá gbé nǹkan sáyà báyìí, ẹ gbé nǹkan sáyà kọlà pábí tèmi báyìí ni lẹ́ ranjú wọn. Ẹ wé nǹkan kan o, ẹ wá sírí ilẹ̀ báyìí, ẹ dirun kẹ́ràn pé mo rí yín dáadáa.
Èmi lọ sì bá nínú ìpàdé tó ń sọ yìí.
Nínú ọ̀gẹ̀dẹ̀ yẹn ni.
Fọlọ́runṣọ́.
Yóò yá.
Ọ̀ sì ṣọ́ra rẹ̀.
Tẹ́ bá fẹ́ síjọ́ mi ẹ̀pà wa náà ni. Àpérò ẹgbẹ́ bá ń wà wá náà bóyá owó ni wọ́n fi wà àkùkù mọ̀. Bóyá káwọn náà lè sanwó, káwọn náà lè máa ṣèpàdé inú ọ̀gẹ̀dẹ̀. Ẹ ǹlẹ́ ìyá mi bá ti fẹ́ sí ẹránṣẹ́ sí àbá yín ṣe ìpàdé yín dùn o.
Ọ̀dà.
Ọ̀dà ìyá mi o.
Ó ṣeun.
Àwọn tẹ́ bá fẹ́ sí ẹránṣẹ́ sí àwọn.
Ọ̀rọ̀ ń mọ̀ jọ gàtí kọ̀ jọ gàtí, ọ̀fẹsẹ̀ méjèèjì túbú. Ọmọ yìí mọ̀ rí wa lóòótọ́ mọ̀ ni. Ara rẹ̀ rẹ o. Wọ́n ń pè ń Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́ tí wọ́n lọ mọ́kàn gẹ̀dẹ̀ tí ń lọ rèé fi gàn pẹ́. Ṣọ́lọ́wọ̀n ọ̀ṣọ́ tó náà ni ìkọjá yìí lèyí o. Ọmọ òun rí wa lóòótọ́. Ọ̀wá ní rí mi mọ́, ọ̀ sì ní sọ mí mọ́. Àwọn tó láyé gbóhùn wọn lónìí, wọn kó dààmú bọ, ìdààmú dé bọ, wàhálà dé bọ, ọ̀tún rí ṣe mọ́, ọ̀tún rí mi mọ́.
Iyùn Adé, nígbà tó ní kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tó ní ká máa lọ ní ìsìn, tó o bá ń lọ sọ́ọ̀mọ̀ dá lọ ni.
Kí wọ́n fi yín lẹ.
Sí pé gbogbo nǹkan tó bá mi sọ, ọ fẹ́ mú ṣe àbí?
Orí ayé o, orí ayé o, Fọlọ́runṣọ́, ó pé ṣoṣo, ó sì ti di dandan kó orí ṣoṣo. Fọlọ́runṣọ́,
Ọ̀fẹ́nu kó bára rẹ̀. Àwọn ayé náà ó sì wá kọ́ ọ lẹ́kọ̀ọ́. Ntọ́kùnrin òfin tọ̀ á jẹ́ kọ́ ọmọ o. Wò mí wò dáadáa, ẹjọ́ là ń bògùn rò ó. Ọtẹ́ lónìí o, ọkọjá àyè rẹ, ọ̀ṣìṣe, ó sì ṣiṣọ́, àwọn ayé náà sì fira wa wọ̀n ọ́. Ìwọ pọ̀ ọrí wa, ọrí wa, òfojú rẹ méjèèjì ó fi rí wa. Bọ́ bá tẹ̀ wá rí wa ń kọ́, ìwé fi ṣe mọ̀ọ́nú mọ̀ síkùn. O sì tún wá pàdé mi nù, ọ̀tún wá kò mí lọ́nà tún wá ń sọ ọ̀rí mi. Ẹ̀ ọ̀rí mi náà nù, èmi náà lọ rí. Fọlọ́run ṣọ́, ibikíbi tí ẹlẹ́dàá rẹ̀ bá wà kó wálé o. Tí ẹlẹ́dàá rẹ̀ bá wà lóko kó wálé. Bí ẹlẹ́dàá rẹ̀ bá ń bẹ lódò kó wálé. Bọ́ bá ń bẹ lójú oorun dìde tẹ́lẹ̀ ṣàṣà kó jẹ́ mi ní gbèjègbèjọ gbèjègbèjìdínlógún. Fọlọ́run ṣọ́, ọ̀fẹ́nu kọ́ o. Ẹnu ní bọ̀bọ̀ tìrì bọ̀, ọ̀fẹ́nu kọ́. Fọlọ́run ṣọ́, ọ̀fẹ́nu kọ́. Látòní ìlọmọ, ọmọ lè wí nǹkan kan.
Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ibi ẹnu bá mi
Àyàndojú fún ọ, ọmọ fojú rẹ rí ìrìkúrì, ọmọ fetí rẹ gbọ́gbọ́kúgbọ̀, bẹ́ẹ̀ sì ni òní lè fẹnu sọ̀kan.
Ló pa kíkanjú, ikú odò ló pọ̀ òmùwẹ̀, ibi ẹnu bá mi dèrè o kẹ́nu.
Àṣẹ gùn látòní lọ, àṣẹ yìí ya mi òṣòro mọ̀nìyà, àfijẹ́ tí ń jẹ lóru ọ̀gànjọ́, àṣẹ gùn.
Bí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú ogun ló pa kíkanjú. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àfọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí fún gbọ́
Kéèsì bá kọjá ẹ̀wọ̀n.
ó ṣe kú pa ní. Mo lè wí, mo lè sọ, mo lè sọ.
Ìwọ kọ́ pátá ni. Ìwọ kọ́ pátá ni. Apààyàn.
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Ọ̀daràn apààyàn.
Má pa mí o, ikú ogun ló pa kíkanjú.
Àdìgún o, Àdìgún, orí nǹkan wọ́n ti mọ̀ pé òní sílé. Àdìgún o, báyọ̀ wá rẹ̀ bá ṣe.
Ìyá wa, ìyá wa.
Ẹ kúlé.
Ọlọ́rọ̀ àbótí di.
Kí ló ṣẹlẹ̀?
Ẹrù tẹ́ ẹ sì kò wá sí pọ̀ báyìí.
Mi wà ní ẹ̀gbọ́dọ̀ ya èmi ló kọ rẹ̀ tí ń tẹ̀kọ́ ní ọ̀kan lé. Kí ló dé?
Àdìgún. Ọmọ ọba ni ó wá bí wá sùn lánàá.
Túnbọ̀ ìsun ilé ọ̀dọ̀ yín bí ló bá kú bí. Àbí tábàláwọ̀ ẹ̀sọ́ ọmọ ọlọ́mọ. Wọ́n sì lù bójú rẹ̀ ṣe jọ kọ̀ọ̀kan rẹ̀.
Mo
Mo gbé o. Ọmọ bá wá súnlé wa. Súnlé yín. Ó kú síbí. Yé mo dára. Àtìgbà tó lè kó bá mi. Àtìgbà tó lè kó bá mi. Mi tí bàbá lè bá kú ṣe. Ifá tí ń ṣe mọ̀mọ́ dáná.
Ìyá wa, ìyá wa.
Ọ̀pá mi lọ́mọ.
Ẹ̀rọ.
Nílẹ̀ yìí.
Ẹ̀rọ wọ̀ọ́rọ̀ mi.
Ìwọ ṣé torí pé ọjọ́ mọ lóye? Ayé o, ènìyàn o, ẹni tó bá ní kí làásì làásì hàn, ẹni fojú àná wò kú, ẹ bọ́ra fọlọ́sọ. Èmi ìgbẹ́kẹ̀jì aláṣọrọ. Kí ló dé? Ah! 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 Odidi ọmọ là ń sọ yìí. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ mú wa nínú túbú lọ. Ẹ fi pamọ́ sílẹ̀.
Kò ní mo pẹ́ lọ́gbẹ̀ẹ́ mọ́tò mú mi lọ. Wọ́n ti mú mi lọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, ẹ gbà mí.
Ìyálóde.
Ẹ ṣàánú mi, ẹ̀rọ ń talẹ̀ ń wò sí lé o.
Kábíyèsí, ẹ ṣàánú mi, ìsínlé láti jẹta. Bí mo ṣe ń dé nìsín ni wọ́n ṣàlàyé fún mi. Àdìgún ò lè pọ̀ mọ́ yín kábíyèsí, kò sí tó fẹ́ gbà nù pọ̀ mọ́ yín. Kábíyèsí, ẹ gbà mí, ẹ̀yin olóyè, ẹ gbà mí, ẹ bá ń bẹ̀bẹ̀ ni, ẹ bá ń bẹ̀ kábíyèsí. Ẹ kábíyèsí, ṣe mọ̀ pọ̀rọ̀ iye yín o, ọ̀rọ̀ iye yín ó sì yé mi náà kábíyèsí o. Ọ̀rọ̀ iye yín ojú kẹpọ̀ ojú kẹrẹ ládùúgbò, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ, ẹ gbà mí, ẹ gbà mí kábíyèsí. Olóyè, ẹ bá ń bẹ̀ kábíyèsí o.
Ìyálóde. Kábíyèsí, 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 ẹ dákun.
Mo ń dé.
Ìyálóde, olóyè ìlú ni o. Ẹ dákun, ẹ jẹ́ àrò tìyálóde o.
Bí mo ṣe ń dèrè kábíyèsí Bí mo ṣe ń dèrè kábíyèsí.
Ẹ jẹ́ àrò tìyálóde o.
Ọsẹ ṣe kọ́tọ̀kọ̀tọ̀ báyìí. Ọsẹ ṣe kọ́tọ̀kọ̀tọ̀ báyìí.
Lẹ́nu ẹ.
Ọsẹ ṣe kọ́tọ̀kọ̀tọ̀. Àsìpà òjẹ̀dá lóhùn. Pàjá ọmọ rẹ̀ fún lọ́nú. Ó mọ tòjú yẹn kì mọ́lẹ̀. Ìbájọ́ ọmọ ìyálòdè ìyálòdè bá gbà. Tá ń lẹ̀bẹ̀, tá ń lẹ̀bẹ̀ òsì, tá ń lẹ̀bẹ̀ sọ́nù. Kábíyèsí, ẹ má gbà ó. Ẹ jẹ́ kó máa lọ túbú rẹ̀ báwọn.
Bàbá tiẹ̀ bẹ̀bẹ̀ irú àsìkò ikọ́ o. Ọ̀rọ̀ wa ni wọ́n ajá ọdẹ ni o. Ajá pẹ̀kùrù eegun ló tọ́ sí ajá ọdẹ nìkan yìí. Ẹ jẹ́ àfọ̀rọ̀ ra ni àlè kábíyèsí lásìkò. Bàbá tiẹ̀ ẹ̀fẹ́ ẹ̀yẹ gbóná báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóyè. Ògidì ọ̀rọ̀ ló sọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pa àmúkúrú pẹ̀lẹ́ o. Ó gbóná jẹjẹ báyìí o. Tó bá tẹ́lẹ̀ bá lọ tó báyìí, a mọ̀ bá a ṣe bẹ kábíyèsí kó fi yèdénú.
Ẹ wo kábíyèsí, èmi àti lọ́rọ̀ iye kábíyèsí, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ o. Gbogbo ìtàwọn olóyè ń sọ ikú sójú wọn kò lè yé wọn, ìmọ́lẹ̀ ọ̀rẹ́ ò lè yé wọn kábíyèsí, ó yé
Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Irú àyànmọ́ wo lèyí o? Ilé ayé má le o.
Èmi á tún ṣẹlẹ̀. Ó mà ti bẹ̀rẹ̀ ọmọ ìyálòde sóògùn.
Ẹlẹ́dàá mi o!
Alẹ́mọ̀lásọ ìsẹ́yìn ni òun sọ. Alẹ́mọ̀lásọ ìsẹ́yìn.
Ìkúlẹ̀ abiyamọ.
Kí ló dé tẹ́ pé ọmọ rẹ̀ ọ̀tún wípé sósì bí kò mọ̀ sí.
Ọwọ́ ọ̀tún àmọ́ tí ń sọ ọ̀pọ̀ àwọn sọpọ̀ wà sọpọ̀ ọ̀gbọ́n tí ń ṣẹlẹ̀ mọ́ ni. Ọ̀nà ti bẹ̀rẹ̀ ọmọ ìyálòde bọ̀ ògùn.
Èmi náà tó bá olórí burúkú sọ̀fọ̀. Ìbúlọ̀ olóṣì aláìláka yìí títí balẹ̀ lè kókò, èmi náà tó bá yín sọ̀fọ̀. Olòṣì ní bẹ́ẹ̀ ṣe ń sọkún. Ẹ ti sọ̀fọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọkún ni. Bó tún ṣe ṣe hà ni àwọn tó ń lé ayé tó tún ṣe hà lọ́run ni.
Ẹgbẹ́ rẹ̀ ṣe hà lọ́run.
Èmi lẹ́nu àjú.
Ẹgbẹ́ rẹ̀ ṣe hà lọ́run.
Àjú lẹ́nu tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ rẹ̀ ṣe hà lọ́run.
Sórí ohun tó jẹ́ ẹ̀dùn mọ́ mi jù nínú gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ni pé ọjọ́ kìíní àná tí èmi pe olórí burúkú ọmọ ọba òun tí mo ní kó jáde máa fẹ́ra wa, nítorí fi yé mi wípé olówó àtolówó ni máa fẹ́ra wọn, kí òun àtolórí burúkú ọmọ ìyálóde òun kó lè máa lọ fẹ́ra wọn lájòlé ọ̀run. Ó ṣe tí wọ́n dùn mí pé olórí burúkú ọmọ ìyálóde òun kò ní mórí dọ̀hún. Bó ṣe ṣe bẹ́ẹ̀ méjì sì ṣe àwọn ẹ̀ sì hà dí ọ̀run ni. Àwọn tó nílẹ̀ yóò jẹ́ ẹ̀sìn àdé, ẹ má ṣàṣẹ o. Àwọn tó nílẹ̀.
Ẹgbẹ́ rẹ̀ yóò ṣe àdọ́rùn. Sọ ti gbọ́.
Wọ́n ní tàbá rí Wọ́n ní tàbá rí kí ẹ wọ́n ní tàbá rí kí ní kàbá bá a má fi kẹsẹ̀ bọ́ ni.
Olórí ibú rẹ̀. Olórí ibú olòṣì. Orí rádaràda.
Irú ayé wo lèmi wá? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Irú àyànmọ́ wo lèyí o? Ilé ayé má le o.
Ẹ ìyálòde, ẹ ti rí irú èyí ọ̀wáyé rí o. Kí ni o ti ń ṣẹlẹ̀? Àá, kí ni ohun tó dé gan tá a fi pìpàdé pàjáwìrì? Àá, ẹ làwọn mi ni bàtà kébé tù fẹ́. Èyí ti rí o. Ìpàdé pàjáwìrì ìbàlẹ̀ yìí, kí ni ti ń ṣẹlẹ̀?
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọba Adéjọjú ti ní kí wọ́n lọ pa Àdìgún ọmọ mi? Ó ti ní kí wọ́n lọ rẹ pa Àdìgún. Ó ní nítorí ọ̀rọ̀ àìmọ̀dí, ọmọ rẹ̀ tó kú, ó ní Àdìgún ọmọ mi ló pa. Ó sì yé kábíyèsí ọba Adéjọjú dáadáa pé kì í ṣe Àdìgún ọmọ mi ló pa ọmọ rẹ̀, ṣùgbọ́n mo gbẹ́ lẹ́yìn tó fẹ́ fi gé mi jẹ. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mìíràn tí ìyá ò sì jẹ mí gbé?
Láéláé, ìyà ò gbọ́dọ̀ jọ máa wo, ìyà ò sì gbọ́dọ̀ jọ ọmọ kú bọ̀, ìyà ò gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá mi òṣòro mọ̀nìgà àfijẹ́ ẹṣin jẹ lóru ọ̀jọ́, ìyà ò ní jẹ́ ọ̀yà lóde. À wo gbogbo tó bá fẹ́ ni kó sọ, gbogbo tó bá fẹ́ láti ṣe ni kó sọ, àṣetán láti gbé ìjà rẹ̀.
Bó bá rí bẹ́ẹ̀, Adéjọjú o, ọba Adéjọjú o, ọba Adéjọjú, ó ti pé soso lónìí o. Ẹni bá sì pé soso, ó di dandan kó rí soso. Nílùú yìí, bí wọ́n bá ṣe ń ru òkú wọlé, kí wọ́n máa rùkú jáde. Ọba Adéjọjú o, mo fẹ́ káàfin tọ̀ wá wọn gbóná mọ́ o.
Tó bá jẹ́ péjọ́ tí wọ́n bí ọ wọ́n fọṣẹ wì ọ́, ọba Adéjọjú, gbogbo ń tá a wí lónìí yóò kàn ọ́ lára, yóò ṣẹ mọ́ ọ lára. Tó bá jẹ́ pé ọjọ́ tí wọ́n bí ọ wọ́n fi kàìnkàìn wì ọ́, gbogbo ń tá a sọ bí lónìí báyìí yóò kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Torí awíyáre kò ní wí tiẹ̀ kó mọ̀ ṣẹ o. Ntẹ́gbì ayé bá wí bẹ́ẹ̀, òun sì lẹ̀ gbọ̀rún gbà. Kó wí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ ni.
Àṣẹ ti gùn. Bẹ́ẹ̀ ni, àṣẹ náà ni iná fi ń jó, àṣẹ òrùn lòrùn fi ń là. Ẹ̀mú òní múni tì lágbẹ̀dẹ o. Gbogbo igi tí elégbèdé bá ti fọwọ́ bà, dúdú ló ń dún. Gbogbo tá a bá ti wílé ní káàró rọ̀ mọ́ káṣẹ ó gùn.
Àṣẹ yẹ, àṣẹ òṣòròǹgà. Bẹ́ẹ̀ ni, àṣẹ ti gùn.
Àṣẹ gùn.
Àdùkẹ́, ṣé wọ́n ló jẹ̀kọ́ mẹ́ta tó wà nínú ilé?
Ẹ èmi mo jẹ́.
Ṣé bí mo béèrè lọ́wọ́ ẹ, olóòtú jẹun ló sọ fún mi.
Ìyá mi, kí ló wá wà ní ẹ̀kọ́ mẹ́ta tí mo jẹ?
O rí pálá ìta ni ọmọ yìí. Ah, ah, ah. Wọ́n kàn bí ẹsẹ̀ lẹ́ni mi ò ní ọmọ jẹun. Ah, ẹ gbà mí o. Ah, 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 ah. Ẹ gbà mí, ẹ gbà mí, gbogbo ará àdúgbò, ẹ gbà mí o, ẹ bá ń gbé, ẹ bá ń gbé torí Ọlọ́run. Ah, mi ò ní ọmọ jẹun. Ah, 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 Ọlọ́run.
Mo ní bàbá lọ báyìí yá. Ee láyé, dákun torí Ọlọ́run, ṣàánú mi, ṣàánú mi. Ọmọ kan ṣoṣo tí mo ṣàánú mi láyé. Bàbá ká mo ti pè yín, mo máa sọ̀rọ̀ ní ó máa rẹ lulẹ̀ lórí ìnàró, ẹ ṣàánú mi, ẹ dákun.
Káfọ́rọ́ yín lórúkọ tó ń pe ikú, kákísà àwọn lórúkọ tó ń pe wọ àrùn, gbádàdí báyìí lórúkọ tó ń pe ayé. Àdá méjì ò gbọdọ̀ wọ àfọ̀. Èjì ọ̀yẹ̀ tí yẹ kúkò lórí ọmọ awo kó yẹ kúkò lórí rẹ, èjì ọ̀yẹ̀.
Ṣàánú mi, ṣàánú mi.
Ẹ filẹ̀.
Iṣẹ́ náà wọ̀n náà Ṣàánú mi.
Ń bọ̀ wá.
Láyé, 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 ṣàánú mi, ṣàánú mi. Bàbá, bàbá yìí, kí ló dé?
Ẹ bá gbé, ẹ fọkàn balẹ̀, ẹ bá gbé.
Ẹnu má pa mí o, ẹnu má pa mí o. Ikú ogun ló ń pa kíkanjú.
Ẹ̀yin ìyá mi ọ̀pá kí àṣàkí akérúru alàrú. Ẹ̀yin ni mọ̀nàmọ́ná ẹyẹ tí sojú ọ̀run yòróyòró. Ẹ̀yin la nígbà mọ̀ ládì aládì mọ̀ nígbà orí ọmọ tuntun kúdúkúdú kúdú nígbà mi ládì. Ṣé ò sí o, mo mọ̀ rí yín.
Kò sí nǹkan kan, kó sì má bàa sí náà ló ṣe rí mi. Bí mo ti dúró, kì í ṣèmi nìkan mo dúró, kì í ṣe náà rán mi wá o. Bẹ́ẹ̀ ni, babaláwo, wọn ó pè ọ́ láàfin o. Kábíyèsí ó pè ọ́ láàfin. Àbọ̀ gbádùn mi, bàbá sì ti pè ọ́ láàfin kọ́ dífá pẹ̀lú ń dàrú mọ ohun tó bá sọ o. Tó bá lọ síjú agúdẹ wò láì ṣẹlẹ̀ yẹ ọ́ jìyà rẹ̀.
Yìí tó bẹ́ẹ̀, yìí tó bẹ́ẹ̀, àtà ń gúnyán fún mi tí ní tọ́bi òṣòro.
Ọ̀dà, wò mí wò dáadáa. Ìkìlọ̀ tí mo wá ṣe fún ọ, ìtọ́ bá ṣe ọ́ gbádùn wa. Àwọn bá ti ṣe dàgbóná sílùú torí ọmọ fọ́ wọn tí wọ́n mọ̀ gan abọ́ tọmọ gbẹ̀rán tọmọ jẹ́. Àwọn bá ti ṣe ṣe tá a dà wàhálà sílùú tí wọ́n mọ̀ má díẹ̀ wá, tí wọ́n mọ̀ má gbò wá, tọmọ gbà tọmọ jẹ́. Èyí ò tọ́ bá fi ti a ṣe ni o. Tí gúnyángúnyán bá ń gúnyán, tí ọba fi tàwa àjẹ́ ṣe, iyán rẹ̀ ọ̀lẹ́ mọ́. Bí rokaroka bá roka, tí ọba fi tàwa àyà ṣe, ọkà rẹ̀ ó di kókó. Ó sì ló ti ṣetán láti ṣe tiwa.
Yìí tó bẹ́ẹ̀, ìfì tí yín ṣe gbogbo tẹ́ bá ti ní kí n ṣe náà ní ṣe.
A sì tún ta ọ lọ rẹ̀. Àti wáyé ọjọ́ bá àti wọ̀ oòrùn ìbà ibẹ̀ yẹn, ìyá mi alápapọ̀, ẹ bá gbé e. Ngbà gbé yìí ń wọlé kọmọ yìí ń bẹ̀. Wọ́n mọ̀ kó wọn wá orí ọmọ fọ́ wọn ní ọmọ ọrùn wọn nígbà bá ti fi tiwa ṣe ni o. Àmọ́ tó bá sọ pé kò sájẹ́ ayé ọwọ́ aṣọ rẹ̀ ọ̀pọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi akérúra làrúrú. Èmi náà ò ní ṣe ń tẹ́ ní kí n mọ̀ ṣe. Alábàá lórúkọ apẹ́fá, aláwìsẹ̀ lórúkọ apẹ́wé èso ọ̀dàrà, òwí bẹ̀ ṣe bẹ́ẹ̀ lórúkọ apẹ̀yìn ìyá mi. Ó já sí pé nítòdó kan bá ti dé, kò tún gbọdọ̀ ríta mọ́. Mo dúpẹ́ o.
Ẹ jèrè bàbá, ṣàánú mi. Ẹ dákun, ẹ dákun bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi bàbá, ẹ ṣàánú mi.
Bó ló ṣe rí, kí ló ṣe?
Ẹ ṣàánú mi bàbá, àtòkọ́ bọ̀ ló ń gbọ̀ bí adìyẹ òpìpì.
Ìgbóná lásán ni.
Ìgbóná ni ara rẹ̀ ó yá, yóò mú mi ẹ̀rọ lọ́la àwọn bàbá mi. Ẹ ti dọ́dọ̀ èmi Adébálà jókòó tàgbà, èmi ní ké láti dẹ́rù ba mọ̀lú èkó àbàyà dídí túláàsì lára rẹ̀ gbọ́dọ̀ yá, torí kú ní múni lórí, àìsàn ní múni lẹ́sẹ̀. Àwọn ìyá mi òṣòro mọ̀nìfìà, àwọn náà múni lọ́nà ọ̀fun. Bẹ́ẹ̀ ni alábàá lórúkọ apẹ́fà, aláwìsẹ́ lórúkọ apẹ̀wé ìsọ̀rẹ́, òwú bẹ̀ sébẹ̀ lórúkọ apẹ̀yìn ìyá mi. Ó dọwọ́ ẹ̀yin àgbààgbà lónìí.
Ṣé o ṣe jókòó tàgbà ojú òní tì ọ́.
Ẹ ṣeun o.
Ọmọ mi, ọmọ mi. Jókòó tàgbà, jókòó tàgbà, ìwọ lọ sí ilé ìta. Jókòó tàgbà.
Ó gbọ́dọ̀ gbádùn.
O ṣeun, jókòó tàgbà.
Tọmọdé bá jú bàbá gbà yóò roko dalẹ́ ni. Mo bá lọ àwọn bàbá tó bí mi. Ẹ wá máa lọ, kò ní sábúrú. Ṣẹ́tìmọ́ yóò yè fún yín o.
ọmọ mi Àgbẹ̀ká, àgbẹ̀ká.
Ọmọ yóò yè fún yín o.
Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀. Wá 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 wá, ọjọ́ bàbá mi. Mo ti ń rìn bọ̀ bí ọlọ́pàá náà, mo ti ń wọ̀ bọ̀. Wo ó ti ẹ̀dá báwo mo ti rí ọ̀rìn rè ọmọ rìn wọ́n bá mi ráṣà ni.
Ìyá wa, bàbá mi bẹ̀ mí níṣẹ́.
Bàbá rẹ bẹ̀ ọ́ iṣẹ́? Iṣẹ́ burúkú bàbá rẹ bẹ̀ ọ́. Mo gbọ́dọ̀ pé bàbá rẹ pé wọ́n ránṣẹ́ kó pé wọ́n lọ. Ẹ̀yin ọmọ òwò yìí, ọmọ dájú o.
Ìlọ ni mo wí, ìyá wa.
Ó ti kó wájú mi báwọn. Ọmọ yìí mọ̀ gbọ́ o. Èmi lọ yan báwọn kó wájú rẹ̀. Ó sì ti dá báwọn. Inú ní petu, ìsúkè ní kóòrè, orí fífọ́ máa mú ọ báwọn, orí ní ọ̀fọ̀ ọ̀pá, mo fi tán lọ́rẹ. Yóò ṣẹ bẹ́ẹ̀. Orí fífọ́ ní ọ̀pá ọ̀ èmi dà fún ọ. Mọ̀mọ́mọ́ lè tọ́ wájú ta ni mo fẹ́ tọ́jà ni. Bẹ́ẹ̀ ni, ọgbẹ́ni bá sì ń forí ko lónìí ń forí ko nù. Ẹ̀yin aráàlú yẹn dàrú. Ẹ ti pé ṣoṣo, ẹ sì ti rí ṣoṣo báyìí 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 ká yẹ yín. Ìdààmú ọmọ ṣubú lé dààmú ni, orí bọ́mọ bá yín ni, ẹ ti dáràn.
Ẹnu má pa mí o, ẹnu má pa mí o.
Bẹ́ẹ̀rọ, bẹ́ẹ̀rọ, kí ló dé?
Orí.
Iṣẹ́ tí mo bẹ̀ kọ́.
Orí ha mi lè débẹ̀.
O lè débẹ̀.
Orí fọ́ mi.
Orí fọ́. Ìyá Gbẹ̀rọ.
Orí.
Bẹ́ẹ̀rọ.
Orí.
Bẹ́ẹ̀rọ.
Orí.
Bẹ́ẹ̀rọ.
Mo lè wí o. Ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o.
Ìbòlẹ̀ á lọ tí gbogbo ẹgbẹ́ di tẹ́lẹ̀ di bá tẹ̀lé dàgbọ̀n báyìí.
A ṣe ní lọ ogun pa kúrò ń pa gígùn ń pa ọmọdé ń pàgbà á lọ o, torí kí ni pé kò lè má kú kan kò lè jèrè lé bàbá rẹ. Kò tí ẹ̀ sí nǹkan tó dùn mí bíi ti baálé mi tó máa ń ṣèkẹ́ mi, ogun ti mú un lọ.
Ẹ wá gbọ́, ìgbà tẹ́yìn bá lọ, táwọn lọ, táwọn tó wà bẹ́ẹ̀ náà lọ, tàbí fẹ́ kó kú.
Ẹni tó bá kú kò yóò bá kó èèyàn kan kú sọgbọ́n àwa ń lọ.
Ẹ ọwá ní kẹ́mi mọ́ lọ, kí ló ṣe mí tì ní lọ? Odidi ọmọ mẹ́ta mo bí ní àyìn, mẹ́tẹ̀ẹ̀ta rún mọ́ mi lórí. Owó olówó orí mi, ọkọ mi tó ti ń ṣèkà mi, òun náà sì pé wá ní mọ́ lọ, mo mọ̀ ń lọ tèmi, ń lọ sílùú bòmí lọ tẹ̀dó.
Ẹ já lọ jẹ́.
Ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi.
Wájú fọ́ ọgbọ́, ẹ̀yìn fọ́ ọgbọ́, olùmúlọ̀tún, olùkànràn lósì, àárín ìta gbagba òde ọ̀run, ó dọwọ́ ẹ̀yin àgbàlagbà lónìí o. Tọ́ lójú olókun. Kábíyèsí, Ifá ní ẹ lọ ṣe sùúrù. Bẹ́ẹ̀ ni, Ifá ní pé òfún alájẹ tututu àmùjí ní kùtùkùtù kárábómi kíbi tutù mọ̀ kánjú òórùn padà ńlé ọmọdé bọ̀ wá bòógì igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya, Ifá ni ẹ ṣe sùúrù. Ó ní lórí ìbéèrè yín wípé yóò tó yín lọ́wọ́, yóò sì dùn, yóò lárinrin. Àmọ́ Ifá ni ẹ ṣe sùúrù. Sùúrù lọ̀rọ̀ yín gbà o, kábíyèsí.
Adébálà ní Ifá ní ká ṣe sùúrù. Ẹ gbogbo àná la sì mọ̀ pé bàbá ṣe sùúrù yóò sùn dàbí náà. Ẹ ká ṣe sùúrù.
Awo ọ̀ka ẹ̀ náà Ifá ó gbé ọ.
Mo fi àwọn alálẹ̀ sìn ọ́, mo fi Elédùmarè sìn ọ́. Bó ti lọ yìí ò ní sílẹ̀ tẹ́ o, ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ náà wà ní kánjú rẹ. Ọba ń ta yóò mọ̀ jó, òun lù yóò dùn, porogodo ò ní lù mọ́ ọ. Apá ọ̀tún, apá kan òkun, ìlàjì ọ̀sà, ilé ilébùté ọwọ́ ọmọ wọlé ni gbogbo ibi tó o bá sáwó dé ọmọ mọ̀ ṣe, ò ní ṣiṣẹ́ o. Wọ́n ní tarúkú ní sáwó tarúkú ìtarúkú àwo tarúkú ìtarúkú rúkú kákákáká ó dífá fún gbà jọ tí ń sáwó ròde Ọ̀yọ́ ìgbárùlá ìgbárùkàn. Wọ́n ní bá wáyé àní ànígbà wà nígbà o gàdìgìdì gàdé olùfẹ́ wálé àwo wà nígbà o. Àṣẹ gbogbo ìre tí mo wí fún ọ lónìí àṣẹ mọ́ ọ, ọṣẹ ní kò ṣẹ, kàkà ní kọkàn ọgbọ̀ngbàgbà. Ire o, ire o, ire o. Ògún sílẹ̀ rí náà rí lọ́sàbá sílẹ̀ gbẹ́lẹ́gbẹ́lẹ́ ní bó bá ń rebú alásàn ràṣàṣàn náà pàápàá bàbá ríwo.
Bójú àlá mi ò sì rí nù. Ọ sì mọ̀ pé wọ́n ní babaláwo ò rí rẹ̀ wò lójú ọpọ́n fá, oníṣègùn kan ò rí rẹ̀ wò lójú ọ̀run, ọjọ́ tọ́rùnmìlà ti ń bẹjú títí kò rí Elédùmarè. Ìyìn tí mo rí lójú àlá mi yìí, àdìtú ló jẹ́ fún mi. Ó ta kókó, ó ta kókó sí mi díẹ̀, kò yé mi tó. Mo sì mọ̀ pé atúmọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó jogún lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Mo mọ̀ pé tí n bá ti déwájú ẹ, gbogbo ohun tó pamọ́ níwájú mi kedere ni. Ìdí nù ló jẹ́ kí n tọ̀ ọ́ wá.
Ọ̀dọ́ Ọ̀rúnmìlà kò sí kó mọ̀ ta kókó, yóò ta kókó sí ọ, ò lè mọ̀. Ó mọ̀ pé bí mo ti yan tèmi kọ́ ló ti yan tiẹ̀. A yàtọ̀ gédégédé nínú ìlú wa yìí, atúmọ̀ ọmọ jẹ́, ṣùgbọ́n ìwọ ó yàtọ̀ sí mi. Adílé ayé báyìí la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣùgbọ́n babaláwo kan kífá, ó kìlọ̀ kìbọ̀, ó lẹ́ni mọ̀ yóò mọ̀ yí adíá fún bàmí Ọ̀rúnmìlà nígbà tí ń kọ́fá lọ́dọ̀ ọmọ rẹ̀ Amósùn. Wọ́n ní bàbá kí ló dé ẹ̀ ń kọ́fá lọ́dọ̀ ọmọ yín ni? Ó ní ibi ọmọ òun lọ òun ò mọ̀, ẹni pàdé lójú ọ̀nà òun ò mọ̀, ibi ọmọ mi lọ òun ò mọ̀. Bó ti rí nù. Ṣùgbọ́n ìtì bàbá rẹ̀ wá ń sọ fún ọ lójú àlá ẹ̀ ni pé kó o rìnrìn àjò, kó o sáwó lọ, kó o sáwó lọ lóòdì kejì gédégédé. Tó bá wá lọ, nígbò bá débẹ̀, rògbòdìyàn ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lósì, wàhálà ṣẹlẹ̀, ìlú òrójú ń bẹ, ìlú ọ̀ráàyè. Ìwọ sì ló lè tú wọn sílẹ̀ nínú làásìgbò yìí. Bó ti rí nù.
Kí n sáwó lọ lódì kejì.
Bó ti rí gẹ́lẹ́ ni.
Kékeré awo.
Owó mo jáyé.
Bí n bá gbéra nínú ilé tí mo fi lélẹ̀ tí mo gboko awo lọ, bó o ní ṣe mọ ibi tó rí ń gbé awo rè.
Tí n bá ní fọ̀nà wọn, irọ́ ni mò ń pa, èmi gan ọ̀mọ̀nà, ṣùgbọ́n Ifá ní ọ̀tọ̀ sọ́nà. Bá àgbọ̀n mi rè gún ọ̀fọ̀nà wọn, bó ti rí nù.
Kí n sáwó lọ lódì kejì.
Bó ti rí gẹ́lẹ́ nù.
Ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o. Ẹnu má pa mí o. Ikú ogun ló pa kíkanjú.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o.
Ìwọ tún ni ìwọ ni lánàá, ìwọ ni lónìí, bẹ́ẹ̀ kan àpọ̀kọ̀jẹ́, ṣé wọ́n nìkan ló ń bẹ lábúlé yìí?
Ilẹ̀ sọrí bó ṣe wà tí ẹ ti bá wọ́n ti di àgádágodo tiẹ̀ lọ kò lè wí.
Ó dípò fún wa ní jọ́ta ní ò lè sọ̀rọ̀.
Nígbà tó yẹ kó lórí ibú rẹ̀ yàn yóò mọ̀ fúkú kàdúgbò.
Bọ́ọ̀ni.
Ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o.
Ifá ló nílé ayé o.
Bàbá,
Yóò dáa fún yín.
àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ àgbà ó jẹ yín dà. Yóò yẹ yín. Ẹ dákun, níbo ni ọ̀nà ìlú yìí lọ?
Ọ̀nà ayé pẹ́nu.
Ọ̀nà ìlú wa nù. Ìlú yín ni ìlú ayé pé. Mo níṣẹ́ tó pọ̀ láti ṣe ń bẹ̀.
Bàbá, ẹ dákun, èmi lẹ fẹ́ lọ sí ń bẹ.
Àwọn irúnmọlẹ̀ wọ́n rán mi láti lọ ṣe ìwòsàn níbẹ̀.
Bàbá, ìlú tẹ̀lé ò rọgbọ̀n, wọn ò ní fọkànbalẹ̀ látàárọ̀ dalẹ́ rí.
Bí ikú ṣe ń pàgbà ló ń pa ọmọdé níbẹ̀, ló ń pa ọkùnrin, ló ń pa obìnrin, ó ń pa kúkúrú, ó ń pa gúngún. Ọmọdé ní í ṣe yín, ẹ wá máa lọ. Bàbá máa lọ. Adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń ṣàwo lọ́dún àìmọ́ ni. Adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń ṣàwo lọ́dún àìmọ́ ni. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà ó ti ṣe mọ́ ní ibi tó ń lọ.
Ẹ̀yin ló mọ̀ yẹ pẹ̀lẹ́ o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Balógun.
Ẹ̀yin olóyè, ẹ kú kalẹ̀ o. Kábíyèsí, bí mo ti ń jáde lọ ni mo bá pàdé àlejò yìí. Wọ́n wá sọ wípé wọ́n fẹ́ rí kábíyèsí inú ààfin. Ìdí abárè tí mo mú wọn wá sáàfin bó ìjẹ́nu kábíyèsí.
Balógun, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́ o àlejò, ẹ̀yin náà fi kalẹ̀ sí láti bo.
Ẹ ṣeun kábíyèsí, yóò dáa fún yín. Ìlú yìí ó tòrò, gbogbo ohun tí ń dùn wá lọ́kàn nílùú yìí Olódùmarè ó ṣe fún wa ní dáadáa. Kábíyèsí, orúkọ tèmi ni Ọ̀dọ́ Ọ̀rúnmìlà tí ń ṣàwo káàkiri gbogbo ìlú tí ń bẹ ní gbogbo agbègbè yìí. Aṣèwòsàn ni mí, mo sì ń ṣàwo káàkiri gbogbo ìlú. Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ ni wọ́n ta mí jí ní ọjọ́ kan pé kí n wá sínú ìlú tẹ̀ wá yìí, torí pé rúkèrúdò ń ṣẹlẹ̀ ńbẹ̀. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò sì fọ́n bí ọmọ ènìyàn. Kábíyèsí, tẹ́ bá lè gbà mí láyè kí n jíṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbéràn mi fún yín nínú ìlú yìí. Ẹ wo gbogbo ohun tó ṣókùnkùn sọ́mọ adarí oorun ni ó farahàn ní kedere. Ẹ wo kábíyèsí, àṣírí àwọn amòòkùnsìkà yóò tú sí gbangba.
Ìránṣẹ́ Olódùmarè, lóòótọ́ ni eku òkè bí eku, ẹyẹ òsì ké bí ẹyẹ mọ́, kódà ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn, ọmú gan ò sí láyà ọmọbìnrin mọ́. Gbogbo tólódùmarè bá fún ẹ ṣe tẹ̀síwájú. Ẹ̀sà òye jíjẹ mímu arákùnrin, ìgbésí ayé rẹ̀, wíwọlé, jíjáde, bí ó ṣe wẹ̀, bí ó ṣe jẹun, bí ó ṣe wọṣọ, ó kù sọ́wọ́ ẹ̀ mọ́ múrelé kọ́ ṣètò ẹ̀.
Kábíyèsí, bàbá já ní sùúrù o, káwọ àlejò gbà torí ìlú ti lé o.
Olùkọ́sí àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ta ọbẹ̀ èmi nípò àgbà ò sì ṣe sùúrù.
Kábíyèsí, tó bá láṣẹ o, bẹ́ẹ̀ tí wíwùn gan láì ṣe bó ṣe jẹ́nu.
Kábíyèsí ní ọ̀sẹ̀ òní ọ̀sẹ̀ àbí bí ìlú ṣe rí ṣe ta ló dùn mọ́. Kábíyèsí, gbogbo àṣẹ tẹ́ pa fún mi òun ló ṣe.
Èsà, àṣẹ tí mo pa òní kò tẹ̀lé.
Kábíyèsí o.
Ojú ń kọ́ ẹ lẹ́yà wa o, ẹ lẹ́ o, ẹ kọjọ́ mẹ́ta o, ẹ lẹ́, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Orí àwọn ọmọ yìí mọ̀ yọ wọ́n o, orí ìyá yìí mọ̀ ń bẹ lẹ́yìn yín o. Ṣé pé wọn ò ní ṣọ̀fọ̀ lé yín lọ́sàn-án yìí? Ṣé kórí burúkú ò ní bá yín lọ́sàn-án yìí? Tí mo sì ń wẹ́ni tí ó ṣẹ̀ mí, Tó jẹ́ pé ìgbìtọ́ṣẹ̀ mi ọ̀lẹ́jẹ̀. Àwọn ọmọ ìṣẹ́pẹ̀ ní sórí burúkú lónìí. Ṣé pé orí ò ní fọyín pa? Àṣẹ pé inú ò ní run yín lónìí nù. Àwọn ọmọ yìí sì kí mi bá wọn bẹ̀rẹ̀ tí mo ti lérò pé wọn ò ní kí mi. Tí ì bá fún wọn ní ohun tí wọ́n mọ̀ sìn. Gbogbo tí mo sì tó ara yìí wọ́n ní gbé lọlé. Wọ́n rẹ̀ ní tí ó forí kò. Orí yín ti burú, ìkọ̀kan lápá yín. Nígbà bá pa yín kó àbọ̀, ẹ kú òun àjọba gbàgbé. Ẹ lẹ́bẹ̀ẹ́ mú o.
Bá ló ní ilé ayé Elédùmarè lọ.
Wọ́n mà tuntun kó àwọn aláìsàn míì dé, ṣùgbọ́n gbogbo ipa tó yẹ kí n sà fún wọn mo ti sà.
Ọ ti gbìyànjú lórí wọn. Ìgbà wo ni mo wá kú ònú ilé iná? Iṣẹ́ àwọn ẹlẹ́yẹ yìí mọ̀ wá sú mi o. Àfi kí Elédùà kó bá wa fọ̀lú yìí mọ́. Ó yá wọlé. Ibi táwọn ẹlẹ́yẹ ó bá ọ̀rọ̀ bí ìdé kò tí ì yé mi.
Ẹ ti gún tán.
Kí ni bàbá alábàbà rẹ ní ẹgbẹ́ ọ? Kí ni ń ṣe wọ? Wọ́n ti da nǹkan lu ilé yìí. Egbò rèé, àdá àjẹná. Ìwọ ọkọ kí ni ń ṣe ọ́? Ilé náà bí ṣe ń wòṣù. Kò lè sọ̀rọ̀. Ẹ wá gbọ́ o. Sọrí ara rẹ̀ ó balẹ̀ gbà tó ti fún lágbo mu. Ohun tó kù tá a ṣe ni pé. Ó yá, tójó tẹrùn, ilé olúwẹ̀rí gbóná. Ara rẹ̀ ó balẹ̀. Ara rẹ̀ ó balẹ̀. Ǹdé. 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 Ẹ ara rẹ̀ ti yá. Ara rẹ̀ ti yá. Ẹ wá gbọ́ o. Kí ló kọ rẹ?
Ọkọ lóyún.
Ó kọ táwọn bàbá rẹ sọ, àbórí rẹ ò tí ì pé ni.
Ó ti pé bàbá Àkànmú ló kọ mi.
Àkànmú, Àkànmú ọ̀gọ̀, ọ̀ní gọ̀kú. Ẹ wá gbọ́ Àkànmú. Aláǹgànná wọn gbé ọdẹ yìí o. Aláǹgànná ni ọ́ kó tó di pọ́ ọdẹ yìí. Ṣùgbọ́n dúpẹ́ lọ́wọ́ orí rẹ pé orí ti kó ọ yọ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ṣe rí ẹ̀yin ní ti tẹ̀yin, ara yín ó yá nígbà tí n bá wo ó tún ní àwọn àgbo kan tá à ń fún àwọn aláàárẹ̀ mu tí gbogbo tí ń bẹ lára wọn yóò fi ṣe kíni tí yóò fi tán lára wọn. Ọ̀dà mo ń bọ̀.
Bàbá o, bàbá.
Kí ló dé tẹ sá wọlé agbára?
Ẹ dákun, ọmọ tí mo mú wá ni ọmọ tí yẹ kó rí ẹ dàrú òní mo mú wá tí kíní bàjá òde ní bàjá.
Ẹ̀yin lẹ mọ́mọ́ tọ́
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ó dáa. Àwọn ọmọlẹ̀ ti ṣèwòsàn fún wọn.
Olúwa ò ṣe o.
Àrọ̀ ọmọ yín ti yá.
Ayé ṣe o, inú mọ̀lẹ́ ṣe o. Ṣé pé bàbá ara rẹ ti yá?
Àrọ̀ ọmọ yín ti yá.
Síkósíkó ò sí mọ́.
Ẹ wọlé ẹ wá lọ rèé wò.
Inú mọ̀lẹ́ ṣe o.
Àṣẹ bàbá. Kókó lára yín ò mọ̀ le.
Àṣẹ bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun bàbá. Yín náà la wá dúpẹ́ lọ́wọ́ yín. Tí bá kú ṣe ọlá yín ọlá Elédùà, ẹgbẹ́ mi bá ti sílẹ̀ ṣàṣọ̀bùrà báyìí, àdúpẹ́ gan, ẹ ṣé gan bàbá. Elédùà ó mọ̀ ju ìṣe.
Bàbá, ẹ ṣé máa dúpẹ́. Àwa tó kọ́ ọmọ òrukàn látẹ̀lẹ̀ tẹ́lẹ̀, kò sí bàbá kò sí ìyá, èmi nìkan mo kò fún wa ní ẹ̀gbọ́n. Ẹ ò pẹ́ lọ́pẹ́ yín lára wa, àwa ní ìlú àṣà bá wa kọlù.
Èmi ọ̀dọ́ Ọ̀rúnmìlà, mo ti sọ fún yín, mo ní kò sí bí àwọn amòòkùnsìkà, mo ní kò sí bí àwọn amòòkùnsìkà bí wọn ó ṣe dà yín láàmú tó nílẹ̀ yìí. Bí n bá sì ń bẹ nínú ìlú yìí, àṣírí wọn ò ní bòǹgbà kankan. Ẹ wo, òjòjò ò ní ṣe yín, kókókó lára yín ò mọ̀ le, aburú kan ò ní yín ṣe, òjòjò ò ní sowó kó mọ̀ nájà, kókókó lára ọ̀tá le, ara yín ò mọ̀ le.
Bàbá, ẹ ṣé mo dúpẹ́ o. Tí ò bá sí tọ́lá yín ni, ṣé mo tún lè, ṣé mo yẹ lẹ́ni tí rọ́jọ́ tèmi? Àfọlá yín, àfọlá Elédùmarè bàbá. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ẹ ṣé gan-an.
Eré máa fún yín sí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùà, ẹ máa lọ.
Àṣẹ bàbá. Eré máa fún yín sí.
Ẹ máa lọ. Ọpẹ́ ni ká dá àwọlé alára. Ìbà ó ìbà, ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ re ni.
Torí erin jí erin na kété, ìmàdò jí náà ṣẹ méjèèjì gbọ̀ngbọ̀ngbọ̀n. Ògbólógbòó ẹyẹ ní fapá paná, ògbólógbòó màdò ní jẹ ní mẹ́kọ́rọ́ mẹ́kọ́rọ́. Dífáfẹ́yẹ fífín apá mi ọ̀tún, dífáfẹ́yẹ fífín apá mi òsì, dífá fún màfímàfímìrìn gèdè tó ti nú ọ̀gánrọ̀ wálé ayé. Ìbà lọ́dọ̀ yín lọ́jọ́ tí òní o, ẹ má jẹ́ ohun mi kẹjẹ́ ojú mi ṣe. Òní ni ọjọ́ keje pé tí Fọlọ́runṣọ́ ti wà nínú àhámọ́ mi, tí ó sì tí ì fojú kan òrùn nígbà kankan. Kẹ wá bá mi la Fọlọ́runṣọ́ lóhùn. Gbogbo ohun tí ayé dè mọ́ Fọlọ́runṣọ́ lọ́rùn ní mo ti tú dálẹ̀ lónìí. Oríire ò ní burú, orí adìyẹ ò ní burú kó yé dúdú, orí àdìkan ò ní burú kó má yọ lórùn. Fọlọ́runṣọ́ oríire ò ní burú o, ìṣẹ̀dá rẹ̀ ò tún gbàbọ̀dè mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí pé bẹ́ẹ̀ lewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń ké, màlúù tó jẹ́ bàbá wọn lè fẹ̀, bẹ́ẹ̀ náà ló ń ké. Ìyá wílò ní arọ́ ti rọ̀ mọ́, ọ̀rọ̀ ṣẹ, ọ̀rọ̀ táwọn ẹ̀wọ̀n wọlẹ̀, ọ̀sẹ̀ ló ní ó ṣẹ, oṣùn ló ní ọmọ sùnà, ọ̀sẹ̀ ìtura ò ní dá tiẹ̀ kó mọ̀ ṣẹ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ ṣeun ẹ̀yin tó nílé ayé. Kábíyèsí, ẹ rí i pé àṣírí ọ̀rọ̀ kan bẹ tí mo ní wọ́n tú fún yín. Òní lọ́rọ̀ kọ̀ọ̀kan ó farahàn ní gbàgede. Ẹ wo ẹ̀yin ìlú mòye, lórí ọ̀rọ̀ rúkèrúdò tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, kò ṣẹ̀yìn kábíyèsí ló fa gbogbo rúkèrúdò tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Ọ̀sẹ̀ àwò.
Òun ni eku ẹ̀dá tó dà yìí, àti pàápàá ọ̀rọ̀ àṣírí kan ń bẹ tí wọ́n sọ fún kábíyèsí nígbà tó wà ní pèbí bóyá ó ti.
Kábíyèsí, ṣé ẹ rí òní ló di ìjọ́ keje àti ìpele keje tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Òní ní ìpele keje, ọjọ́ keje nínú ìpẹ̀bí yìí. Kábíyèsí, ẹ wá tẹ́tí gbẹ̀lẹ̀jẹ̀ kẹ́ ẹ gbọ́ kìlọ̀. Ifá yín, ifá aládàbà ni. Àdàbà aṣíṣẹ́là ọmọ ọlọ́fin, àdàbẹ́ ní ìsẹ́ńsẹ́, àdàbẹ́ ní ìyá ń jẹ. Àdàbà tí ò ráhùn kojú mọ́ tó mọ́ igídẹ́ ẹyẹ fòǹtẹ̀yẹ. Ẹ gbọ́ bàbá. Ṣé ẹ rí òun ló díẹ̀ fún àdàbà ìṣẹ́là ọmọ ọlọ́fin. Ó bù fẹ́ yẹlé òun òrófó. Ọjọ́ tó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, wọ́n tán bá délé ayé kán mọ́ ìyára wọn. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kìlọ̀. Bàbá, ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ èèyàn lẹ́nu ìlú yìí. Ẹ má jẹ́ kí inú ó bí yín títí títí kẹ́ ẹ wá tẹ ẹ̀jẹ̀ èèyàn lẹ́nu ìlú yìí. Ẹ gbọ́ bàbá. Ẹ wo ìgbọràn ó sàn jẹ́ bọ́ rúrú. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Yóò dákẹ́ ẹ gbọ́ kìlọ̀ o. Awo ọ̀dọ̀wọ́ rẹ̀.
Kábíyèsí, gbọ́ ìkìlọ̀ o. Bàbá, wọn ò gbọ́dọ̀ ta ìjẹyàn lẹ̀ ń lu wa yìí. Orin awó tọ́ sí baba lọ́nu ó lọ́dà gbògìrìṣà mọ́ bá mi kọ̀ tá mi pa ọ̀tá tí máa porí rẹ níbi àgbògìrìṣà ó kàn wọ́n pa o.
Àṣẹ.
Ọ̀ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Ọ̀rọ̀ yìí òdì kò ní ní ọ pa.
Wá.
Kábíyèsí.
Nígbà tá a ṣèwádìí lọ, tá a ṣèwádìí bọ̀, irú ọmọ tí ń bọ̀ wálé ayé òun ló ti rí wọn.
Àní bó ṣe kí n bímọ òun láàárọ̀, ó sì kú lálẹ́. Ẹ̀yin náà mọ̀ pa àìlálẹ̀ mu òye àgbà ọ tí kábíyèsí bá fòfẹ̀rẹ̀ tó bọ́ sáàrin ìlú tó lọ gbọ́n lórí mi lé mi lórí. Ṣé ẹ mọ̀ pé òòṣà jẹ́ pé méjì obìnrin òde ní?
Olórí, bó ló ṣe ń sọ̀rọ̀ yìí? Mọ́tòrí pójú ọmọ ń pọ́n ọ, kọ́ ọmọ sọ̀sọ́kùsọ lẹ́nu wò ó, rọ́jú kó o ṣe sùúrù díẹ̀ sí i.
Nǹkan tí mo fẹ́ rò sí, ẹ bá mi ṣe. Mo mọ̀ pé ẹ̀yin lẹ tó ságbà mo ṣe wá bá yín. Ẹ bá mi ṣe, ẹ jẹ́ ní tiẹ̀ bímọ.
Ẹ olórí, sórí mi tí mo ní o ṣe sùúrù tèmi yé mi o. Bọ́rọ̀ bá bá ya àgàn tó dábàá àbíkú, kò sí tọmọ tó kú ṣe é fún ni ju kó panilẹ́kún lọ o. Ronú sí dáadáa o, olórí.
Ìyá wa, nǹkan tí mo fẹ́ òun mo sọ fún yẹn, ẹ bá mi ṣe.
Ọ̀dà kò burú, bó bá jẹ́ bó ṣe fẹ́ nu, èmi náà ti gbọ́, àgbègbèsẹ̀ lórí rẹ̀ yóò sì ṣeé ṣe.
Ìyá wa, mo mọ̀ pé ẹ̀yin lẹ tó ságbà òun mo ṣe wá bá yín o. Ẹ ṣe fún mi.
Iyùn adé tó yóò lọ kó bọ̀ wéré, ṣùgbọ́n tàtí wéré ń tèkútélé.
Bẹ́ẹ̀ni ìyá.
Sórí àsùnparadà báyìí ó ní ti di àjà.
Bẹ́ẹ̀ni.
Tàtí wéré o kò jẹ́ wa ní ho. Iyùn adé o. Ẹ̀kíní rẹ̀ rèé o. Iyùn adé o. Ẹ̀kejì rẹ̀ nu. Sórí ẹ̀kẹta báyìí Torí kóṣẹkóṣẹ báyìí òun ní tìlàkàṣẹ, bí n bá pè ọ́ kò jẹ́ mi ní o. Mo ní iyùn adé.
Ẹ̀yin ìlú o. Ẹ rójú ayé àbẹ́rẹ́. Ẹ rójú òṣìkà, ẹ rójú apani, ẹ̀yin ò rójú apààyàn. Ẹ̀yin lẹ́yìn ìdájọ́, ṣèbọ́ bá ti dájọ́, lẹ́yìn ìdájọ́ kí ló tún kù?
Ikú ni.
Ọba ti dájọ́, ikú ikú ni.
Ká pe abẹ́ni lórí lókù kó wá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀yin abẹ́ni lórí o, iṣẹ́ dé, ògún fẹ́ mú jẹ. Abẹ́ni lórí o.
Ṣàánú rẹ̀ ń bò lójú kan kankan apààyàn.
Ó ti dé.
Abẹ́ lórí o, abẹ́ lórí o. Ṣíṣe ọwọ́ rẹ. Ṣíṣe ọwọ́ rẹ, ṣíṣe ọwọ́ rẹ, ṣíṣe ọwọ́ rẹ. Bẹ́ẹ̀ni ẹ̀. Bẹ́ẹ̀ni ẹ̀. Oye abẹ́ lórí, ṣíṣe ọwọ́ rẹ.
Àjíkẹ́, mo jáyé. Ṣé o bínú pé mo pè ń pè pàjáwìrì? Torí wọ́n ní ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Àwọn nìkan sí kọ́ lèèyàn dẹ́ẹ̀dẹ́ nísìnyí o.
Gbogbo ara àti gbogbo ojú lèyìn ó fi
lèyìn ó mú tó o. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé àwọn aráàlú ti ń rọwọ́ wa àti ń fihàn lógbòlògbò, wọn ò sì tí ì rí nǹkan kan o.
Wọn ì rí nǹkan kan.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo dàrúdàpọ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, kábíyèsí ti gbìmọ̀ pọ̀ báyìí, wọ́n ti fẹ́ ránṣẹ́ sí Adífálà. Ṣé wọn náà mọ̀ pé Adífálà òun ni Adífọ́ ọba? Ó sì mọ̀ pọ́ ọmọ tí a ní. Ibi tọ́rọ̀ wa dé dúró nù. Ẹ̀ńtà bàbá rán lọ tí ó lọ rè bá Adífálà pé gbogbo fá tó bá fẹ́ dá fún ọ láàfin kọ́mọ tí ọba sọ o, wíwo báyìí òun lẹnu awo wo ẹ̀tẹ́ awo báyìí ẹ̀rín ọ̀gbẹ̀rì ni o. Kọ́mọ tí ọba sọ láàfin tí ò tiẹ̀ ní tako gbogbo gbèsè táwa ti gbé kalẹ̀, òun ni mo ní ká jọ jíròrò lé lórí ẹ̀ńtà bá fẹ́ rán.
Ìjíròrò yìí dáa. Tá a ràn lọ, tá a ràn lọ, èmi fúnra mi lèmi ọ̀ lọ. Èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹni ọ̀wọ̀ wò mí kọ́kọ́rọ́ kí n wọ̀ ọ́ kọ̀kọ̀rọ̀, èmi lèmi ọ̀ lọ jíṣẹ́ ọ̀hún.
Kò burú, kò sí wàhálà bàbá tí mo ti ẹ̀ jẹ́rìí rẹ̀ náà, mo mọ̀ pé bí tí ìran ọdẹ gan ọ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àti pé pàápàá babaláwo tí ọba fi tàwọn àjẹ́ ṣe, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó òkú tuntun ni.
Bẹ́ẹ̀ ni.
Babaláwo tí ọba fi tàwọn àjẹ́ ṣe, aṣọ ọmọ kan láṣọ ni.
Bẹ́ẹ̀ ni o. Bí gúnyángúnyán bá ń gúnyán tí ò fi tàwọn àyà ṣe, iyán wọn máa ní kókó ni. Bí rokàrokà bá ń rokà tí ò fi tí a ṣe, ọkà wọn a máa rọ̀ bẹ̀tẹ̀. Nígbà tó bá Adéjọjú gan ò fi tí a ṣe, àwa gan fi lógbòlògbò.
Ṣé wọn ò sọ?
Ọ̀dọ́ Ọ̀rúnmìlà àtẹ̀yìn ìlú mòye, gbogbo tí ọ̀dọ́ Ọ̀rúnmìlà sọ kò sí rọ́mẹ́. Tí mo bá ní mi ò mọ̀ sí gbogbo ohun tó ṣẹlẹ̀, irọ́ pátá ni mo pa. Kò sì sí ẹni náà tí fẹ́ kọ́mọ òun ó kú. Ara ọmọ ló ta mí. Ṣùgbọ́n bó ṣe wá rí ọ̀dọ́ Ọ̀rúnmìlà, bí ìlú yìí ó ṣe ní bàjẹ́, tí ìlú yìí ó tùbà tí ó tùṣẹ́ lásìkò tèmi, ó ní kó ṣàánú mi, kó ràn mí lọ́wọ́, kó bá mi ṣe, torí tó yẹ kó ṣe nta ni ó mọ̀ ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Kábíyèsí, kì í ṣe pé èmi Adífálà jókòó tàgbà, kì í ṣe pé bóyá èmi náà mo wọ́n mọ̀ sí báyìí, àmọ́ kò sí babaláwo ọ̀hún láyé tí bá já ewé tewé bá ń jẹ́ fún, tí bá ń wa egbò tégbò bá ń dáhùn fún, tí ò bá fi tàwọn ìyá mi ọ̀pá kí àlàkín ṣe, kò ní jẹ́ fún mọ́. Kéwé lè máa jẹ́ fún mi, kégbò lè máa dáhùn fún mi, olóúnjẹ ń fi tàwọn àgbààgbà kún.
Adífálà, Adífálà, ẹ ọba mọ̀ tí a ṣe bọ́ ṣe ṣeun. Òótọ́ ni pé babaláwo tí bá ń jáwé tí ò fi tàwọn ìyá mi ẹlẹ́yẹ ṣe, bàbá ń jáwé kò ní jẹ́. Òótọ́ ni pé babaláwo tí bá ń wagbò tí ò fi tàwọn ìyá mi ẹlẹ́yẹ ṣe, bàbá ń wagbò egbò wọn ò ní gbà. Òótọ́ ni pé babaláwo tí bá ń gún tàbí tí ń lọ tí ò fi tàwọn ìyá mi ẹlẹ́yẹ ṣe kò ní jẹ́ fúnrú wọn. Àṣùgbọ́n ó kù níbọn ró. Kábíyèsí, ẹ jẹ́ á di orí wa mú, torí ọpẹ́ ní ká dá.
Ká dá owó òde ajérò dí afọ́mọ̀ràn jìnjìn tí ń fojoojúmọ́ béèrè oore tí ò lọ́jọ́ kan àfi dúpẹ́. Ẹlẹ́ni aṣelóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lọ́pọ̀ ẹrù lọ́ní. Kábíyèsí, ẹja dúpẹ́ lọ́wọ́ orí. Orí orí láládìmú ẹni ìgbà tó rí ń gbé ní bolo sáwà òṣò sàtí dání gbè lẹ́yìn orí. Orí ní gbé ni àdó ò gbé ni dí afọ́ba lọ́yọ̀ọ́ ó forí ara rẹ̀ lẹ̀ tí ń bọ̀ dí àdó. Orí ní gbé ni àdó ò gbé ni. Ẹ kábíyèsí, ẹja dúpẹ́ lọ́wọ́ orí wa torí pé olórí ọba gangan ń bẹ́nu oyún báyìí lẹ́yìn tó jẹ́ pé kábíyèsí gangan náà ò túmọ̀ sí. Gbọ́ pípa kan ṣe ń sọ ó ní a dúpẹ́ lọ́wọ́ orí. Iye àbí kábíyèsí, ẹ di orí yín mú, ẹ dúpẹ́ lọ́wọ́ orí yín torí pé ìlú ti tùbà, ó ti túṣẹ́.
Sọ wá sì fẹ́ sọ̀gùn owó náà nísìn.
Ìyá yín ìyá ní sùúrù.
Ọ̀sì.
Yín ṣe mọ́.
Ọ̀sẹ̀ mọ́.
Yín ní sùúrù ìyá.
À ṣe dákun.
Ìyá, ṣe bẹ́ẹ̀ ni kí n mọ ní sùúrù? Yín ní sùúrù.
Sọ wá sọ wàá gbà àwọn àjọ kéékèèké òní ìsìn.
Ẹ ṣe fún mi.
Yìí mọ̀ sí àjò kéékèèké fún ẹlẹ́dàá rẹ̀ ó rọ̀ mọ́ bẹ́ẹ̀. Mọ́ sọ̀gùn owó kankan. Sọ gbọ́, sọ ọ̀rẹ́ ni tó bá ti sọ̀gùn owó láyé tó sì lógún, adẹ́dàá ti kọ́ pé yóò lówó ni o, ṣùgbọ́n ó kánjú jọjọ́ jọjọ́ kí ni ju ìgbà tó yẹ kó ṣe. Ọ̀sọ́ wá rí i pé ìyàwó ọba Adéjọjú kò wá fínú ṣoyún. Sùúrù ni o. Ẹni tó bá fi kánjú sílẹ̀kùn ọ̀la yóò fi pọ́njú ti padà ní o. Ìyún ló jẹ́ kí ọ̀rọ̀ ọba Adéjọjú kó já síbi tó já sí mi. Sọ wá fẹ́ gbọ́ ọmọ mi, wá mọ̀ lọlé. Ájò tí mo sọ fún ọ, wá gbà lójúrọ̀ lọ́la. Ó yẹ wá mọ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, àgbà yóò Ẹ ṣeun o.
Ọkí bá mi rẹ. O. Àwọn ọmọ ayé èsì wọn sì máa lé owó, wọn máa lé owó, wọn máa lé owó. Ẹlẹ́dàá mi ò jọ ọmọ mi ó lówó.
Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Ẹnu má pa mí o, ẹnu má pa mí o, ikú ogun ló ń pa kíkanjú, ikú odò ló ń pọ̀ òmùwẹ̀, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi. Mo lè wí, mo lè sọ, mo lè sọ, mo lè wí o, ibi ẹnu bá mi dèrè o, kẹ́nu má ṣe kó bá mi.